Àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Mo kí i pé ẹ káàsán, àsìkò àtàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀yé TV rédíò. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣìṣẹ́ ilẹ̀ wa Nàìjíríà ṣẹ́wọ́lé ìpinnu láti gùnlé ìyanṣẹ́lódì fún oṣù kan. Ilé ẹ̀kọ́ gíga fásitì tó wà nílùú Chicago yọ̀ǹda àwọn àkọsílẹ̀ èyí tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ti aláṣẹ Bọ́lá Tinubu. Lẹ́ka okòwò, ẹgbẹ́ àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti yọ owó orí kúrò lórí epo dísù, síbẹ̀ iye tí wọ́n ń tà á jálá rẹ̀ kò tíì yí padà. Ìròyìn ilẹ̀ òkèèrè: àjọ elétò ìlera àgbáyé fi ọ̀rọ̀ léde lórí abẹ́rẹ́ àjẹsára tó wà fún dídènà àrùn ibà tuntun. Lẹ́ka eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Super Eagles Jose Peseiro fi orúkọ àwọn ikọ̀ ẹlẹ́ni 23 ṣọwọ́ léyìí tí wọ́n yóò máa darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lórílẹ̀‐èdè Mozambique àti orílẹ̀‐èdè Saudi Arabia. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò ńbẹ̀. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lóníròyìn yín. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ẹgbẹ́ òṣìṣẹ́ igun ti TUC ti ṣẹ́wọ́lé ìpinnu láti gùnlé ìyanṣẹ́lódì aláìní gbèdéke tí wọ́n ṣètò pé yóò wáyé lónìí ọjọ́ Ìṣẹ́gun jákèjádò orílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn àgbáríjọ ẹgbẹ́ ọ̀hún kéde dídáwọ́ ìpinnu láti gùnlé ìyanṣẹ́lódì ọ̀hún dúró léyìí tí wọn yóò dá dúró fún 30 ọjọ́ gbáko lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ aṣojú ìjọba àpapọ̀ léyìí tó wáyé nílé ìjọba lọ́jọ́ Ajé. Gẹ́gẹ́ bí ìwé àdéhùn ìgbọ́ra-ẹni-yé èyí tí wọ́n buwọ́lù lọ́jọ́ Ajé lẹ́yìn ìpàdé náà, wọ́n fẹnu kò ṣọ̀ọ́dún wípé sísan owó tó jẹ́ owó àwọn òṣìṣẹ́ gẹ́gẹ́ bí àfikún, ìyẹn ẹgbẹ̀rún lọ́nà 35 náírà, yóò bẹ̀rẹ̀ láti oṣù kẹsàn-án títí di ìgbà tí wọn yóò ṣe ìfilọ́lẹ̀ ìrètí iye owó òṣìṣẹ́ tó kéré jùlọ tí wọn yóò sì buwọ́lù láti di òfin. Àwọn igun méjèèjì pohùnpọ̀ fìmọ̀ ṣọ̀kan wípé àwọn yóò yan ìgbìmọ̀ tí yóò máa bójútó owó òṣìṣẹ́ èyí tó kéré jùlọ àti ìfilọ́lẹ̀ eléyìí tó jẹ́ owó tuntun tuntun tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ fi lé orí owó àwọn òṣìṣẹ́, léyìí tí wọ́n sọ wípé ìfilọ́lẹ̀ náà yóò bẹ̀rẹ̀ ní oṣù kan sí àkókò tí wọ́n fẹnukò lórí ọ̀rọ̀ náà. Àwọn méjèèjì bákan náà ní igun ti ìjọba àti ti ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí fohùn pọ̀ fìmọ̀ ṣọ̀kan wípé ìjọba yóò ya owó èyí tó tó bílíọ̀nù lọ́nà 100 náírà sọ́tọ̀ fún ríra àwọn ọkọ̀ èyí tí yóò máa lo afẹ́fẹ́ gáàsì gẹ́gẹ́ bí ọkọ̀ akérò tí yóò máa kó àwọn èèyàn jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà. Ilé ẹ̀kọ́ gíga fásitì tó wà nílùú Chicago ti yọ̀ǹda àkọsílẹ̀ nípa ètò ìkẹ́kọ̀ọ́ aláṣẹ Bọ́lá Ahmed Tinubu. Ilé ẹ̀kọ́ náà yọ̀ǹda àwọn ìwé yìí fún ẹni tó ń díje du ipò gẹ́gẹ́ bí aláṣẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nínú ètò ìdìbò àpapọ̀ tó wáyé lọ́dún 2023, àyẹn Àtíkù Abubakar, lọ́jọ́ Ajé, léyìí tó jẹ́ ìbámu pẹ̀lú àṣẹ tí ilé ẹjọ́ tó kalẹ̀ sí àríwá ẹkùn orílẹ̀-èdè United States tó fi síta. Ẹni tó jẹ́ aṣojú ikọ̀ àwọn ìgbìmọ̀ onídàájọ́ tí Àtíkù léyìí tó lọ láti ṣojú wọn sọ wípé òun tẹ́wọ́ gba àwọn ìwé ọ̀hún tó ní ṣe pẹ̀lú àkọsílẹ̀ nípa ètò ìkẹ́kọ̀ọ́ bí aláṣẹ Bọ́lá Tinubu ṣe kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì ọ̀hún, tó fi mọ́ àwọn ẹ̀dà ìwé ẹ̀rí gbogbo pátá àti èyí tó pé orúkọ àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wà nínú ìyàrá ìkẹ́kọ̀ọ́ lákòókò tóun náà wà nínú ìyàrá ìkẹ́kọ̀ọ́ ọ̀hún tó sì ń kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léyìí tó parí ìkẹ́kọ̀ọ́ náà ní ọdún 1979. Bákan náà ló ní lára àwọn nǹkan èyí tóun tún tẹ́wọ́ gbà lára àwọn ìwé èyí tó wà nínú Ìwé tí ilé ẹ̀kọ́ náà fà lóun lọ́wọ́ láti rí ìwé tí ó buwọ́lu ìgbaniwọlé àti àkọsílẹ̀ bí wọ́n ṣe gba Aláṣẹ Bọ́lá Tinubu wọlé léyìí tó wáyé ní ọjọ́ 27 ọdún 2022 gẹ́gẹ́ bí wọ́n ṣe fi síta, àti èyí tó bẹ̀rẹ̀ ìkẹ́kọ̀ọ́ náà ní ọdún 1977, ìyẹn ní oṣù kẹjọ ọdún, tó sì parí ní ọdún 1979 oṣù kẹfà, léyìí tí ó jẹ́ àkọsílẹ̀ nípa bó ṣe lọ kọ́ ẹ̀kọ́ nípa ìṣirò. Àjọ tó ń gbógun ti ṣíṣowó ìlú mọ̀kùmọ̀kù àti ìkówójẹ, ìyẹn EFCC, ti bẹ̀rẹ̀ sí ṣètò bí wọn yóò ṣe taari ẹni tó ti fìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ohun àmúṣọrọ̀ epo bẹntiróòlù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Diezani Alison Madueke, padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́jọ́ Ajé ní ẹni tó jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí ọ̀hún farahàn níwájú ilé ẹjọ́ kan, ìyẹn ilé ẹjọ́ Westminster tó kalẹ̀ sórílẹ̀‐èdè United Kingdom, lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú owó kọ́bẹ́ tí owó rẹ̀ tó 100,000 pọ́ùn. Ẹni tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ májísírèètì ọ̀hún, adájọ́ Michael Snow, buwọ́ lù ú wípé kí Alison Madueke kí wọ́n gba onídùúró rẹ̀ pẹ̀lú owó tí ó tó 70,000 pọ́ùn. Bákan náà ló fi òfin de àwọn ló gbé gbèdéke àwọn kọ̀ọ̀kan kalẹ̀ lórí bí yóò ṣe máa wà, léyìí tó sọ wípé kò ní sí àyè fún láti máa ṣe ìrìnkèrindò káàkiri ìlú ọ̀hún, tó fi mọ́ wípé kò ní sí àǹfààní fún un láti gbé tẹ ọkọ̀ létí, ìyẹn ọkọ̀ òfurufú, tó sọ pé eléyìí jẹ́ ohun tó léwu fún un lákòókò yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ yìí nínú àtẹ̀jáde kan, ẹni tó jẹ́ agbẹnusọ fún Alison Madueke, ìyẹn Délé Oyèwálé, sọ pé àjọ náà ni ó mọ̀ nípa bí wọ́n ṣe tẹ́wọ́ gba àwọn tí wọ́n jẹ́ tí wọ́n àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwé láti rọ́wọ́ tó, nígbà tó jẹ́ pé ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ EFCC sọ pé gbogbo ètò òun náà ló ti wà nílẹ̀ láti rí i pé wọ́n dá Alison Madueke padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti wá wí tẹnu rẹ̀ lórí bó ṣe kó owó ìlú jẹ. Gómìnà ìpínlẹ̀ Nasarawa Abdullahi Sule sọ wípé òun yóò kọrí sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn láti lọ tako ìdájọ́ èyí tí ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó súyọ lẹ́yìn ètò ìdìbò sípò gómìnà gbé kalẹ̀, léyìí tó wọ́gi lé ìjáwé olúborí rẹ̀ lákòókò ètò ìdìbò. Lọ́jọ́ Ajé nílé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó súyọ lẹ́yìn ètò ìdìbò ló jẹ́ lára méjì lára àwọn adájọ́ ikọ̀ ẹlẹ́ni mẹ́ta ọ̀hún sọ di mímọ̀ pé David Ombugadu tó jẹ́ ti ọmọ tó díje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní ìpínlẹ̀ Nasarawa ló jáwé olúborí nínú ètò ìdìbò sípò gómìnà náà. Ẹni tó jẹ́ lára ẹni kẹta lára àwọn ikọ̀ onídàájọ́ ọ̀hún, ìyẹn Ibrahim Mashi, wọ́gi lé ẹjọ́ kòtẹ́milọ́rùn èyí tó jẹ́ ti Ombugadu. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdájọ́ ọ̀hún tí ilé-ẹjọ́ náà gbé kalẹ̀, Gómìnà Sule ṣàpèjúwe ìdájọ́ ọ̀hún gẹ́gẹ́ bí ìfàsẹ́yìn ọlọ́jọ́ kúkúrú. Ó wáá ké sí àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn rẹ̀ láti fọwọ́ wọ́nú fiyè dénú láti má gùnlé ìfẹ̀hónúhàn kankan lórí ọ̀rọ̀ náà. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Al-Iyamoye TV Radio. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá ni yóò máa dé sétí ìgbọ́ yín. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀hún tẹ̀síwájú lẹ́ka okòòwò. Àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé iye tí wọ́n ń ta epo dísù lórílẹ̀‐èdè yìí òun ni ó sì wà síbẹ̀ ní 1,000 náírà fún jálá kan, bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ kéde yíyọ owó orí èyí tí wọ́n gbélé epo dísù ọ̀hún náà kúrò. Èyí wáyé lẹ́yìn tí ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ àwọn alágbàtà epo tí wọ́n jẹ́ aládàáni lórílẹ̀‐èdè wa Nàìjíríà, IPMAN, ìyẹn Mohammed Shuaibu, fọ̀rọ̀ léde nígbà tó ń sọ̀rọ̀ lórí àṣẹ kété lẹ́yìn tí ìjọba àpapọ̀ ṣe ìfijúrinjú pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì sọ̀rọ̀ níbi àwọn ìpàdé ọ̀hún, léyìí tó jẹ́ pé alága ẹgbẹ́ àwọn ibi tí wọ́n ti máa ń kó àwọn epo yìí sí fún àwọn èèyàn láti kó lọ sáwọn ìletò gbogbo, òun náà sọ̀rọ̀ Tó jẹ́ ti ẹgbẹ́ alágbàtà epo aládàáni lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Akínrìnmádé, sọ wípé iye tí wọ́n ń ta jálá epo dísù kan ló ṣì wà síbẹ̀ ní 1,000 náírà, tí mímì kan kò sì lè mì í, bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ ti pàṣẹ tuntun náà, ṣùgbọ́n wọ́n ní àwọn yóò dúró de ìgbà tí àjọ tó ń rí sí fífọ̀ àti gbígbé epo jáde lórílẹ̀‐èdè Nàìjíríà bá tó sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ ọ̀hún. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn ọmọ ogun èyí tó tó 29 ni wọ́n ti lọ sọ́run àṣàǹtẹ̀, ìyẹn ní agbègbè kan tó jẹ́ ti ìlà oòrùn ní orílẹ̀-èdè Niger, nínú ìkọlù kan èyí tó wáyé látọwọ́ àwọn afurasí alákatakítí ẹ̀sìn, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè náà ṣe sọ lálẹ́ ọjọ́ Ajé. Ẹni tó jẹ́ alákòóso ọ̀hún, nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ móhùnmáwòrán nínú àtẹ̀jáde tó fi síta, sọ wípé àwọn ọmọ ológun náà ni wọ́n mọ̀ọ́mọ̀ fojúsùn láti rán lọ sọ́run àṣàǹtẹ̀ nípa lílo àwọn àdó olóró ìbúgbàmù tó jẹ́ àgbélẹ̀rọ àti àtọwọ́dá, léyìí tó rán ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun èyí tí wọ́n lé ní 100 lọ sí ọ̀run ọ̀sán gangan láti ọwọ́ àwọn ikọ̀ ọ̀dàlúrú ọ̀hún. Ó ní ìkọlù ọ̀hún náà ló wáyé nítòsí ibi tí orílẹ̀-èdè Niger àti orílẹ̀-èdè Mali ti pààlà, lákòókò tí àwọn ọmọ ológun tí wọ́n ń ṣiṣẹ́ láti fòpin sí ìdúkokò àwọn ikọ̀ ọ̀dàlúrú yìí, kó tó wá di wípé wọ́n dẹ pàkúté yìí lẹ̀ fún wọn tó sì rán wọn lọ sí ọ̀run ọ̀sán gangan. Àjọ elétò ìlera àgbáyé WHO ti fi ọ̀rọ̀ léde lórí oògùn èyí tó jẹ́ abẹ́rẹ́ àjẹsára R21 tó jẹ́ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣíṣọ lójú ẹ̀, èyí tí yóò máa dènà àrùn ibà lára àwọn ọmọdé, gẹ́gẹ́ bí àjọ náà ṣe ṣípayá èyí lọ́jọ́ Ajé nínú àtẹ̀jáde oníròyìn tó fi síta lójú òpó rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé abẹ́rẹ́ àjẹsára ọ̀hún òun ni wọ́n pèsè rẹ̀ ní ilé ẹ̀kọ́ fásitì Oxford, léyìí tó jẹ́ pé yóò jẹ́ ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ tí wọ́n máa pèsè láti ilé ẹ̀kọ́ náà fún ìdàgbàsókè lórí ìmọ̀ ìjìnlẹ̀ láti dẹ́kun bí àìsàn ibà bó ṣe ń dẹ́mìí àwọn ògo wẹrẹ légbodò. Ní oṣù kẹrin, orílẹ̀-èdè Nàìjíríà yóò di orílẹ̀-èdè kejì lágbàáyé èyí tí yóò buwọ́ lu fífún àwọn ògo wẹrẹ ní abẹ́rẹ́ àjẹsára R21, léyìí tó jẹ́ abẹ́rẹ́ àjẹsára tó ń dènà àrùn ibà lára àwọn ògo wẹrẹ, lẹ́yìn tí orílẹ̀-èdè Ghana ti buwọ́ lu irú abẹ́rẹ́ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, olórí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles Jose Peseiro ti forúkọ àwọn ikọ̀ ẹlẹ́ni 23 èyí tí wọ́n máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin orílẹ̀-èdè Saudi Arabia àti orílẹ̀-èdè Mozambique lórílẹ̀-èdè Portugal. Orúkọ àwọn tí wọ́n fi léde náà nínú àtẹ̀jáde tó fi síta lójú òpó àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ajé láti rí Fèyísáyọ̀ Délé Bashiru, nígbà tí Kenneth Omeruo, Bright Osayi Samuel, Alex Iwobi àti Terem Moffi wà lára àwọn tí wọ́n tún pè padà. Lára àwọn ikọ̀ náà láti rí Victor Osimhen, Moses Simon, Ademola Lookman àti Taiwo Awoniyi. Ikọ̀ Super Eagles yóò máa kojú ikọ̀ orílẹ̀-èdè Saudi Arabia lórílẹ̀-èdè Portugal, ìyẹn lọ́jọ́ 13 oṣù kẹwàá, kó tó di wípé orílẹ̀-èdè Mozambique náà lẹ́yìn ọjọ́ 3 sí àkókò yìí yóò máa kojú ara wọn, ìyẹn ní ìlú kan náà. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ọ̀hún ni wọ́n fojú sùn wípé yóò fi àwọn ikọ̀ Super Eagles sójú iṣẹ́ láti máa gbáradì fún ikọ̀ ife ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí yóò wáyé lọ́dún 2026, láti lè wà lára àwọn tí yóò kópa, lẹ́yìn tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni wọ́n ti ṣètò rẹ̀ láti bẹ̀rẹ̀ lóṣù kọkànlá. Kí n tó mú ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní yìí wá sópin, ẹgbẹ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀rí gbọ́ wípé ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣẹ́wélé ìpinnu láti gùn lé ìyanṣẹ́lódì lẹ́yìn tí wọ́n ṣẹ́wélé fún oṣù kan gbáko. Láti ìlú Chicago ní ẹ ti rí gbọ́ pé ilé ẹ̀kọ́ fásitì tó wà nílùú Chicago yọ̀ǹda àkọsílẹ̀ nípa ètò ìkẹ́kọ̀ọ́ aláṣẹ Bọ́lá Tinubu. Lẹ́ka okòwò, ẹgbẹ́ àwọn alágbàtà epo sọ wípé iye tí wọ́n ń ta jálá epo dísù ló ṣì wà, bó tilẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ ti yọ owó orí kúrò lórí epo dísù.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ elétò ìlera àgbáyé ti fi ọ̀rọ̀ léde lórí abẹ́rẹ́ àjẹsára tó ń dènà àrùn ibà lára ògo wẹrẹ èyí tó jẹ́ tuntun tuntun. Bákan náà, nínú ìròyìn eré ìdárayá, olórí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Super Eagles Jose Peseiro forúkọ àwọn ikọ̀ ẹlẹ́ni 23 tí yóò máa kojú orílẹ̀-èdè Saudi Arabia àti Mozambique nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí n tó máa lọ, pẹ́pọ̀ lọ́wọ́ Àbídà Tawhid tó ṣe àkójọpọ̀ ìròyìn tó tún jẹ́ olóòtú ìròyìn yìí. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lórí Aliyamoye TV/radio. Bákan náà, lójú òpó X tó jẹ́ abẹ́yẹfò tẹ́lẹ̀ rí, @iyamoye_tv, lórí Instagram @iyamoyetv, lórí YouTube náà wà ń bẹ̀. Ẹ lè wò wá rekete lórí ìtọ̀nà yìí, Aliyamoye TV. Bákan náà, ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa ní ìkànnì yìí. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi. Ẹ máa yáṣẹ́ o.